Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùn bí ṣe dáadáa la bá lé. Bẹ́ẹ̀ ni ẹ lọ́wọ́ yìí, oríṣiríṣi ló tún wá ń ṣẹlẹ̀ báyìí o. Àfi k'Ọlọ́run máa ṣàánú wa ni. Àwọn Fúlàní tí ń jáde lóríṣiríṣi, wọ́n ń jáde lẹ́yọ kọ̀ọ̀kan lórí ọmọ Májàsọ́lá tó jáde tó ní pé ẹ wò ó, mo fẹ́ kí ìlú tòrò, mo fẹ́ kí nǹkan ṣẹnu re. Wọ́n máa ti fẹ́ yí mọ́ wa lọ́wọ́, ṣùgbọ́n Elédùmarè ò ní gbà fún wọn. Ṣé bẹ́ẹ̀ náà rí ọmọ Fúlàní tẹ́ ń rójú ẹ̀ yìí tó ṣojú yánmọyànmọ, tó ṣẹnu yánmọyànmọ, ọ̀rọ̀ yìí eléyìí ó lágbára. Bí a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, eléyìí máa jáde màní tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ ìsọkúsọ pé tí olóyè Sunday Igboho tó bá mọ̀ pé òun fẹ́ máa lé àwọn Fúlàní níbi tí ẹrù wọn wà, tó bá mọ̀ pé òun fẹ́ máa lé wọn káàkiri, pé ó fẹ́ sọ di ìjà àdúgbò, ìjà àwọn ọmọ ìlú síra wọn, ìjà Fúlàní sí Yorùbá. Ẹ gbọ́ ìsọkúsọ tẹ́lẹ̀ tẹ̀ ń sọ ná. Pé àwọn ò ní gbà. Pé tí olóyè Sunday Igboho bá mọ̀ pé òun fẹ́ máa lé àwọn Fúlàní kúrò nílẹ̀ Yorùbá, pé kí olóyè Sunday Igboho rántí pé àwọn ọmọ Yorùbá, wọ́n kún ìlú àwọn náà, wọ́n pọ̀ ní North, pé àwọn máa lé gbogbo wọn pa ni. Ṣé rí i pé eléyìí ó gọ̀, tẹ́ bá gbọ́ gọ̀ǹgọ̀ ṣú èdìdì ààrẹ. Now ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó ń sọ ìsọkúsọ, ó ń dùn lẹ́nu ẹ̀. Lẹ́yìn tí olóyè Sunday Igboho ti jáde, gbogbo wa la mọ̀ wípé olóyè Sunday Igboho ṣe ìkìlọ̀. Kí ló dé tẹ́ fi máa máa gbé nínú igbó? Ẹ lọ ń kọ́lé sínú igbó, àárín igbó, láì ṣe ẹran, láì ṣe màálù, láì ṣọ̀bọ. Ẹ̀ ń kọ́lé sínú igbó. Inú igbó tẹ̀dẹ̀ ń kọ́lé yìí sí, ibẹ̀ ni àwọn èèyàn yín, ibẹ̀ ni wọ́n ń sá pamọ́ sí tán fi ń ṣe jàǹbá fún àwọn ọmọ ìlú. Ìwọ wá wá sọ ní pé olóyè Sunday Igboho ó ń wó ilé yín. Ọmọ Yorùbá mélòó lórí tí ó lọ kọ́lé sínú igbó ní North? Sọ pé inú igbó la fẹ́ máa gbé bí ọ̀kẹ́rẹ́ o. Ọlọ́run tẹ̀ ní ṣe ti Yorùbá bẹ́ẹ̀. Ọmọ Yorùbá mélòó ni ìwọ rí tó ṣẹnu yánmọyànmọ? Ó ní pé báwo lẹ ṣe máa lé àwọn èèyàn yín? Níbo lẹ kọ́lé sí tán fi ń lé yín? Ṣé kọ́lé sínú igbó ló ni tán dẹ̀ lé yín? Ẹ lọ ń kọ́lé sínú igbó bí òkété. Ẹ lọ ń sá pamọ́ láti máa ṣe ìwà ìbàjẹ́, láti máa wu ìwà ìbàjẹ́. Ṣé wọ́n fi inú igbó ṣe ìyá yín ni? Ṣé wọ́n fi inú igbó ṣépè fún yín ni? Inú igbó yìí kan náà, ibẹ̀ lẹ ń kó àwọn èèyàn lọ, tẹ́ ń jí gbé, tẹ́ ń béèrè oríṣiríṣi owó, owó gọbọi, owó tí bàbá yín tí ò ṣiṣẹ́ tó fi kú dànù. Owó yẹn lẹ́yìn wá ń béèrè fún. Ẹ máa lọ sínú igbó, ẹ máa fi torí pé ọlá pé ẹ wà ní wọ́n gbà yín láyè kẹ́ wá gbé ńlẹ̀ Yorùbá, the next thing, ẹ máa kóra yín lọ sínú igbó. So that ẹ lè máa pa àwọn èèyàn lọ́tùn, ẹ ń pa àwọn èèyàn lósì. Gbogbo àwọn tí wọ́n ń pààyàn kiri inú igbó ọ̀dọ̀ yín tẹ́ kọ́lé wèrè sí, ibẹ̀ ni gbogbo wọn ń gbé. Lọ́wọ́ yìí olóyè Sunday Igboho ti ní gbogbo yín ẹ máa bọ̀ nínú ìgboro, ẹ ká máa ríra wa. Èwo ni kí a máa kọ́lé wèrè sínú igbó kiri láì ṣe ẹran, láì ṣe màálù, láì ṣọ̀bọ, láì ṣòkété. Àá gbogbo nǹkan tẹ́ ká tiẹ̀ ní pé bẹ́ẹ̀ tẹ̀ ṣe wà nínú igbó wèrè tẹ́ wà yẹn, tẹ́ kọ́lé yín sínú igbó tẹ̀yìn àti ejò tẹ́jọ́ ń ṣe, ká tiẹ̀ ní pé ẹ kọjá àyè yín ni, á tẹ̀ tún lè gbọ́ pòkè wẹ́ nǹkan tí ẹ̀yin yàn láàyò nìyẹn láti máa gbénú igbó bí ọ̀bọ. Ṣùgbọ́n ẹ fi ń ba nǹkan jẹ́ ni, àá ẹ fi ń da ìlú rú, ẹ fi ń jí àwọn ọmọ Yorùbá gbé. Táwọn ọmọ ọlọ́mọ bá lọ sínú oko, ẹ̀yin lẹ ń fún wọn ní information nítorí pé ẹ wà nínú igbó kìjikìji tẹ́ ẹ lọ ń kọ́lé sínú igbó. Àá àbẹ́ẹ̀rí nǹkan bí ìwọ sìn ó jáde, òun pariwo pé ẹ tí ó lè Sunday Igboho tó bá ti mọ̀ pé òun fẹ́ máa lé àwọn èèyàn yín, ṣé inú igbó ló yẹ kẹ́ máa gbé ni? Ṣé ẹranko ni yín ni tẹ́ ń gbé nínú igbó? Àbẹ́ẹ̀rí nǹkan bí ẹ wá kóra yín sínú igbó, ẹ wá ń ṣorí burúkú káàkiri. Ìwọ tún láyà láyà ó jáde, ò ń gbé màálù kiri inú igbó bóyá bójú ẹ ṣe gún régé tó. Máa wo iṣẹ́ wèrè tí wọ́n yàn láàyò. Ó wá ń jáde, ó wá ń sọ ìsọkúsọ wípé ẹ kí olóyè Sunday má lé àwọn èèyàn yín. Ṣé olóyè Sunday Igboho tiẹ̀ ṣó tiẹ̀ ráyè àti pa àwọn èèyàn yín ni? Ṣó tiẹ̀ ń lé tó ń pa yín dànù ni? Àwọn tí wọ́n ṣẹ̀ lólóyè Sunday Igboho ń lé dànù. Àwọn ọmọ yín, àwọn èèyàn yín tí wọ́n ń kó àwọn agbésùmọ̀mí, tí wọ́n ń tọ́jú wọn sẹ́ńkùlé, tẹ́jọ́ ń gbé nínú igbó, tẹ́ ń wú ìwà bàjẹ́, tẹ́ ń pa àwọn èèyàn lọ́tùn, tẹ́ ń pa àwọn ọmọ Yorùbá lósì.
Àwọn làwa ń lé dànù. Ẹ á dẹ̀ ti sọ pé okay o, tẹ bá mọ̀ pé èèyàn gidi ni yín, ẹ fẹ́ bá Yorùbá ṣe, wọ́n ní kẹ má wá sínú ìgboro kẹ wá bá wa gbé náà. Àá, ẹ má bọ̀ nínú ìgboro kẹ wá bá wa gbé, ká máa ríra wa. Tá a bá jí láàárọ̀, ká kíra wa, ẹ káàárọ̀ ńbẹ̀ yẹn, káàsán ńbẹ̀ yẹn, kí olúkàkú dẹ̀ lọ ibi iṣẹ́, kẹ́ dẹ̀ padà dé. Àbí níbo lẹ ti rí ọmọ Yorùbá tó jẹ́ pé ó ń jí àwọn Fúlàní gbé? Ẹ̀yin kan náà lẹ̀ ń jí àwọn ọmọ ọlọ́mọ gbé káàkiri. Ṣọ́ ń ṣépè fún yín ni? Now ó jáde, òun sọ ìsọkúsọ pé ẹ Sunday Igboho kó má ṣe yẹn. Látìgbà tí wọ́n ti ń jáde tó ń sọ̀rọ̀, ìgbà wo ló ti lọ sí pé à Bello tó jí o, tó ń pààyàn káàkiri, gbogbo àwọn agbésùnmọ̀mí yín, àwọn ọ̀gá wọn, àwọn ọ̀gá àwọn agbésùnmọ̀mí tó ń pa àwọn èèyàn lọ́tùn, tó ń pa àwọn èèyàn lósì, ìgbà wo ni wọ́n ti jáde síta tó pariwo, tó warn wọn pé ẹ wo bí ẹ ṣe ń jí àwọn èèyàn gbé yìí kò dáa? Ìgbà wo ni wọ́n jáde? Ẹ ó ti wá rí ẹni tí wọ́n fẹ́ tó fẹ́ lo àtàmọ́ àtàmọ̀ mọ́ ẹ, kò ní yẹ gbogbo yín. Bẹ́ẹ̀ ni, kò ní yẹ yín. Ẹ lọ́wọ́ yìí o, gbogbo ọmọ Yorùbá, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. Tẹ́tí pé àwọn ará bí yìí, ẹ wọ́n ń ṣèyàn gidi. Èwo ni kí ni a gbé, kí la jù báyìí torí Ọlọ́run? Kí la gbé, kí la jù tẹ́lẹ̀ jáde tó ń sọ ìsọkúsọ báyìí o? Bọ́n ṣe máa ń wá, bọ́n ṣe máa dà lúrú rèé o. Gbogbo àwọn èèyàn wọn, àwọn ẹ̀gbọ́n wọn tí wọ́n ń pa àwọn èèyàn káàkiri, ìgbà wo lè wèrè ti jáde, tẹ́ ti jáde síta, tẹ́ ní pé okay o, ẹ bó ṣe ń lọ yìí o, ẹ̀yin tẹ́ ń jí àwọn èèyàn gbé o, ẹ má máa borúkọ wa jẹ́ mọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má máa jí àwọn èèyàn gbé mọ́. Ìgbà wo ni ìwọ ti jáde? Ìgbà wo ni ìrẹ tó jáde tó sọ gbélé for where ó sọ náà? Ẹ ṣùgbọ́n sìn ẹ ti wá rí ẹni tí ó fẹ́ ṣiṣẹ́ takuntakun, tó fẹ́ gba ọmọ ìlú lẹ̀, ẹ wá ń jáde, ẹ wá ń sọ ìsọkúsọ. So gbogbo bọ́n ṣe ń pa àwọn èèyàn lọ́tùn, tó ń pa àwọn èèyàn lósì yẹn, ẹ ó dùn mọ́ wọ́n nú. Gbogbo táwọn ọmọ ìlú yín tí wọ́n ń jí àwọn èèyàn gbé, tí wọ́n ń gbowó gọbọi, tó ń jí àwọn ọmọ kéékèèké gbé, tó ń dúbú àwọn èèyàn, ìgbà wo ni ìwọ ti jáde síta tó pariwo sí ẹ wo ẹ̀yin ará bí yìí, kí ló tẹ́ ń ṣe báyìí? Ìwọ wá ń jáde, ó wá ń tan kámẹ́rà, ó ń sọ ìsọkúsọ. In fact, ẹ ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò, kí ni ẹ̀yin rò, kí ni èrò yín lórí gbogbo nǹkan tí ọmọ yìí tó tiẹ̀ tó gbé jáde tó ń sọ káàkiri wípé ẹ pé àwọn tó lè Sunday Igboho bá kọjá yìí ẹ pé àwọn máa ṣe bí ọṣẹ ṣe ń ṣojú, pé kí olóyè Sunday Igboho rántí pé àwọn ọmọ Yorùbá wọ́n kún north? Ta ni yín? Ẹ tí kò bá ń ṣe àwọn kan tó yẹ pé wọ́n ń support yín, mélòó lára yín? Ẹ mélòó lára yín tó yẹ pé ẹ kàn jáde, ẹ kàn bẹ̀rẹ̀ sí ní ṣe orí burúkú káàkiri, ẹ kàn ṣe yánmayànma? Ó mà ṣe o. Ẹ ohun tó dé ló ní ká wá wò ó. Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò, ẹ kí ni èrò yín lórí gbogbo ohun tó ń lọ yìí, ẹ lórí nǹkan tí ọ̀dọ́mọkùnrin yìí tí ó sọ jáde? Ẹ jẹ́ kí n rí comment yín lórí comment section. Ẹ dẹ̀ má gbàgbé ẹ láti subscribe, ẹ kẹ́ dẹ̀ follow, kẹ́ nu kẹ́ fún one thumbs up oyè yín, ẹ kó lè máa dé ibi tó yẹ kó dé náà. Ẹ bá máa share. Ẹ Elédùmarè á túnbọ̀ máa ràn yín lọ́wọ́. A ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹnà ò ẹni tó bá lámábọ̀lá ní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.